Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ̀yin tèmi, so ní orí street social media lẹ́ni March 21st, Friday, 2025, mo rí ibi tí Pastor Fẹ́mi Lazarus tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ láàrin òun àti Tìmí Dakolo. Alibaba náà ti fẹnu sí ọ̀rọ̀ yẹn nípa pé kí àwọn tí wọ́n jẹ́ akọrin ẹ̀mí nínú ìjọ àti àwọn tí wọ́n jẹ́ bí instrumentalist, àwọn tó a ṣáà lè pè ní musicians nínú church, wípé kò yẹ kí Pastor Lazarus ní pé kò yẹ kí wọ́n máa charge owó, pé kò yẹ kó máa fún wọn kó máa charge owó ní church. Now Alibaba ó share story bíi mẹ́ta, stories bíi mẹ́ta tó fi jẹ́ pé ó sọ àwọn instrumentalist tí wọ́n face àbí àwọn musicians church, ẹ jẹ́ ká kó wọn papọ̀ bẹ́ẹ̀, tí wọ́n kojú ṣòro, tó ń face challenges àti nígbà tí wọ́n wà pẹ̀lú àwọn church tí wọ́n bá ṣiṣẹ́. Pastor Lazarus, kí ni Pastor Lazarus sọ tó òun ló dá gbogbo ní ó dá gbogbo eléyìí lẹ̀? Ìṣe ló criticize àwọn gospel singers pé wọ́n máa ń charge performance fee, ipe ministry ò yẹ kó jẹ́ ibi tí wọ́n ti ń pa owó, but àwọn pastor yẹn lè máa pa owó sápò ara wọn. Àwọn lè pè fún offering, wọ́n lè pè fún tithe, wọ́n lè pè fún anything, wọ́n lè pè fún special seed o, wọ́n lè pè fún building fund, ṣẹ́mọ̀. Anyway, Tìmí Dakolo ti dá Pastor Lazarus lóhùn, èmi sì máa dá gbogbo wọn lóhùn, but Tìmí sọ pé òun defend àwọn gospel artists ni, wípé professionals náà jẹ́, and then àwọn náà nílé ayé láti live, wọ́n níyàwó, wọn lọ́mọ tó máa bọ́, wípé iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe yàtọ̀ sí bó ṣe jẹ́ iṣẹ́ ẹ̀mí ló ṣe jẹ́ pé iṣẹ́ ara náà, nítorí pé wọ́n máa prepare, wọ́n máa ó ní bó ṣe máa get skill yẹn, ó dẹ̀ ní bó ṣe ń lò. Ẹlòmíì wọn ò dẹ̀ lọ́nà méjì àfi orin kíkọ yìí náà. Ẹ ṣe, ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan. Eléyìí àrà ọ̀tọ̀ ni. Màá ṣàlàyé díẹ̀ lórí nǹkan tó yé mi nípa ọ̀rọ̀ tí awuyewuye tí wọ́n ń gbé pò yẹnu ní ibi bá. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí channel yìí. Ẹ ṣé gan ni. YouTube sọ pé 25% àwọn èèyàn kan mẹ́rin náà tó ń wò wá ló sì subscribe. Ìwọ tó wò mí, jọ̀ọ́ bá mi subscribe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi like video yìí, kẹ́ dẹ̀ bá mi share, kẹ́ tó bá mi click notification bell kí YouTube lè pín dáadáa. Ẹ ṣé gan tẹ́ ń padà wá wo Ó Deep Gan ní gbogbo gbà. Now lórí eléyìí, ibi ọ̀nà ikọ̀ tí mo mọ̀ jẹ́ leléyìí, ikọ̀ tí ó torí èmi gan fúnra mi, láti kékeré mo ti jẹ́ musician nínú church, láti kékeré mo ti jẹ́ instrumentalist. Age of 10 ni mo wà tí mo ti di organist ní church, age of 10 ní church ní city ni o. So mo mọ nǹkan tí wọ́n sọ bí báyìí. Mo dẹ̀ tún ní music school nígbà tó yá. Mo ní music school yẹn láti 1995 títí di 2006 wọ 2007, títí wọ 2007 ni mo fi run music school yẹn kí n tó mo tún falẹ̀ àwọn ẹlòmíì lọ́wọ́ ni. Then mo ti jẹ́ producer rí. Mo ṣáà produce àwọn kẹ́kẹ́ kan, bóyá bí àwọn albums mélòó kan fáwọn individuals kan. Yá, mo ti wọ studio láìmọ̀ ìgbà. Mo tẹ̀ tún ti èmi gan tí wọ́n ti lu èmi as a session man fún àwọn other artists rí láti produce album ní ayé ìgbà tí ojú wa lórúkún, tá a ṣe máa ń gé tape, tá a máa ń gé DAT náà ń pe tape yẹn gbà yẹn. Gbogbo ẹ̀ ò tí go digital báyìí, tí mo dẹ̀ wọ àwọn standard studios lẹ́kọ̀ọ́ yìí. So mo mọ̀ díẹ̀ nípa eléyìí, àti pé mo tún ti consult, máa ń train àwọn churches, máa ń train àwọn choir. Mo ti train hundreds of people, mo dẹ̀ ti train thousands of people. Tó bá jẹ́ choir ni a fẹ́ kó iye choir eléyìí báyìí báyìí báyìí. Mo dẹ̀ ti ṣiṣẹ́ bí music director ní ọ̀pọ̀lọpọ̀ churches. Èmi tí mo ń sọ̀rọ̀, ìgbà tí mo graduate university, torí pé mo jẹ́ ó ní bó mo ṣe jáde wá, tó dẹ̀ pé mo ní degree láti background tí mo ti jáde wá, inú mi dẹ̀ dùn pé ok, mo ní degree. Mo dẹ̀ sọ fọ́lọ́run pé májẹ̀mú mi ni pé tí n bá ti gba degree yẹn o, tí n bá ti gba BSc mi, mi ò ní charge church kankan lówó mọ́. Alright, so káwọn èèyàn má rò pé o bóyá èèyàn tó yẹ pé ojú ẹ̀rọ mọ owó ni. Ẹni tó bá mọ̀ mi á mọ bí ìhà tí mo kọ sí owó. Mo jẹ́ ẹni tó wà hard working, mo dẹ̀ fẹ́ wà comfortable. So bí nǹkan tí mo dẹ̀ tẹ̀lé náà nìyẹn, ẹ pé mi ò kí n charge church tí n bá ṣiṣẹ́ fún wọn. Now báwo mo ṣe rówó mi tí bá lọ consult fáwọn èèyàn, bóyá mo ṣe music training fún school ni o, bóyá mo ti ṣe fún òyìnbó, mo ti ṣe fún dúdú, mo ti ṣe fún oríṣiríṣi institutions, mo lóríṣiríṣi. So bí èmi ṣe máa ń rówó ti tèmi nìyẹn. Mi ní láti gba owó ní church. Gbogbo àwọn mo dẹ̀ mọ àìmọye instrumentalist tó ń love Ọlọ́run nítòótọ́, tó ń dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tẹ́ pé wọn ò tiẹ̀ ń gba owó láti ṣe wọn. But kì í ṣe gbogbo instrumentalist ló lè support ara wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo èèyàn náà kọ́ ló máa lè ṣe irú nǹkan tí àwa yìí ṣe. So kẹ́ lè mọ ibi tí mo ti ń bọ̀, kì í pé bóyá nítorí pé mo fẹ́ encourage wọn láti gbà owó, ṣùgbọ́n nǹkan tí Tìmí sọ, orí sọ.
Àti pé ṣe rí, ó ní bí àwọn pásítọ̀ yẹn bọ́n ṣe máa ń mú sí àwọn instrumentalist lórí ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Tẹ́ bá dẹ̀ wo ayé àwọn pásítọ̀, tẹ́ wá wo ayé àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, tó ń jẹ́ instrumentalist, tó ń gbé gbogbo kìíní ẹ̀ dúró títí. Well, choir dúró lápá kan. Ẹ jẹ́ ká kàn sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń kọrin tó jẹ́ lead singers. Kì í dẹ̀ ṣe pé bóyá ní kí church máa pay wọn, but now ọgbà míì wọ́n máa ń ní ìdìrànlọ́wọ́ church, tó dẹ̀ pé church ò ní dìde. Wọ́n kàn sọ pé ẹ bí "Thank you, brother, God bless you" ni. Bí ìgbà tí Bible sọ nínú ìwé James pé tí arákùnrin àbárábìnrin bá bá ẹ tó bá lébi ń pa, òun kàn lè sọ pé, "Wẹ́, Olúwa wà pẹ̀lú ẹ, pé Olúwa mú ẹ yó." Irọ́, oúnjẹ ló nídìí, oúnjẹ ẹni kẹ́ fún. So ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ́. Pastor Lazarus tó jẹ́ olórí Light Nation Church, ìṣe ni ó dá ìfọ̀rọ̀wérọ̀ sílẹ̀. Kí tẹ̀ ṣe ìfọ̀rọ̀wérọ̀, debate ní òyìnbó ń pè, ṣùgbọ́n àfẹ́ lè pè bóyá bí controversy, bí argument, bí awuyewuye ni. Kí ló dẹ̀ ń sọ? Ó ní pé òun pe akọrin kan pé láti wá kọrin, akọrin ẹ̀mí ni gẹ́gẹ́ bọ́n ṣe máa ń pè ní Yorùbá. So pé ẹni wá ní káwọn mú 5 million wá, wípé tó bá jẹ́ pé akọrin ẹ̀mí ló jẹ́ nítòótọ́, tó jẹ́ iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, tó bá pọ́ Ọlọ́run ló pè é, pé kò yẹ kó sọ pé a fẹ́ máa worship Ọlọ́run, a fẹ́ sin Ọlọ́run, pé kò yẹ kó sọ di business. Ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn pásítọ̀ yìí o pé kí ni táwọn ń ṣe o, títa akọrin bá jẹ́ business, tó dẹ̀ jẹ́ ní church kan náà ti fẹ́ mú ẹ̀ jáde, báwo ni tí wọ́n ṣe jẹ́ tí church tó dẹ̀ ń ra jet, tó ń ra jeep, tó ń ra gbogbo àwọn big big cars, tó dẹ̀ ń kọ́lé ńláńlá, tó ń rán àwọn ọmọ lọ lóyìnbó? So ìgbà tó sọ yẹn, kí ló sọ sí òun ni Tìmí Dakolo bá jáde pé, ah, ẹ music tẹ́ ń sọ yìí o, ìpè ní o lóòótọ́, bẹ́ẹ̀ ló tún ṣe jẹ́ iṣẹ́ owó àwọn ẹlòmíì ni. Wọ́n dẹ̀ máa ń ṣe iṣẹ́ takuntakun, wọ́n máa ń gbìn, wọ́n máa ń ṣe investment ló jẹ́ fún wọn, wọ́n máa ń invest effort wọn, wọ́n máa ń fi àkókò wọn sílẹ̀, tó yẹ pé wọ́n máa ń fi ara wọn jìn, tó máa fi ṣe studio session, production tó máa ń ṣe, wọ́n tó máa ń lo production cost, pé wọ́n máa ń sanwó ní studio, pé wọ́n dẹ̀ ti máa ń promote music wọn, pé kò ń ṣọ̀fẹ́. Now Dakolo sọ pé àwọn tá à ń pè ní musicians yìí náà, pé wọ́n ní bùkátà tó pé wọ́n láti bọ́ ẹbí, wọ́n láti bọ́ ara, àti pé òun sọ fún àwọn pastors pé kí wọ́n yé jẹ́ kí àwọn instrumentalists àti àwọn tó ń kọrin fún wọn, kí wọ́n yé jẹ́ kí wọ́n dàbí ẹlẹ́ṣẹ̀, kí wọ́n yé jẹ́ kí wọ́n lẹ́mìí ìbànújẹ́, kí wọ́n lẹ́mìí ìbànújẹ́ nítorí pé wọ́n fẹ́ gba owó àbí church fẹ́ sanwó fún wọn, pé kò ṣe dandan kẹ́ ẹ pé àwọn people yìí náà, pé ṣe bẹ́ẹ̀ kúkú ní choir and church yín, ẹ lo choir yín náà, àbí ẹ lo church, ẹ lo choir yín, ṣe bí àwọn choir yín náà, ṣe bí ọmọ Ọlọ́run ni wọ́n dẹ̀ wà ní mímọ́. Well, kí tó gbàgbé, èmi ṣe fídíò kan lórí kínní ní earlier in the year, nígbà tọ́rọ̀ Mercy Chinwo àti máyì tó bẹ́ àti Easy T tó jẹ́ producer ẹ̀. Nǹkan tí mo dẹ̀ sọ níbẹ̀ ni pé kí àwọn instrumentalist kí wọ́n á kọ́gbọ́n, kí wọ́n á kọ́ ẹ̀kọ́, nítorí pé Mercy Chinwo àti kínní Easy T, nǹkan tó fa wàhálà wọn òun ni ọ̀rọ̀ owó. Wọn ní Yorùbá ní pé owó ló ba ojú ọ̀rẹ́ jẹ́. So mo dẹ̀ sọ́ngbà yẹn pé kí àwọn èèyàn tó bá ti jẹ́ pé instrumentalist ni wọ́n, kí wọ́n mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ, tí irú nǹkan tó ṣẹlẹ̀ láàrin Mercy Chinwo àti bọ̀bọ̀ Easy T yẹn tí ò ní wá padà ṣẹlẹ̀ sí wọn, tí ebi ò ní pa wọ́n ní ọjọ́ àárọ̀, ọjọ́ ọ̀sán àbí ọjọ́ alẹ́. So mo ṣe fídíò méjì fún wọn níbi tí mo ti ṣe àlàyé. Gbogbo èèyàn tó bá ń gbọ́ mi tó bá jẹ́ instrumentalist, tó bá yẹ kó òun feel bí ẹlẹ́ṣẹ̀ pé òun gba òun church, gbogbo ọ̀nà tó jẹ́ pé o lè fi sọ nǹkan tí ìwọ mọ̀, nǹkan tí ó yẹ àti skill ẹ, gbogbo ọ̀nà tó lè fi sọ di nǹkan tó jẹ́ pé wàá lè máa mú ọwọ́ ẹ tẹ́nu láì jẹ́ pé bóyá o béèrè lọ́wọ́ church ni àbí tó bá yẹ pé ó yẹ kó o béèrè lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ pátápátá òun ni mo sọ sínú àwọn fídíò yẹn. Part méjì ni mo farabalẹ̀, mo sọ̀rọ̀ lórí Mercy Chinwo àti bọ̀bọ̀ yẹn àti Easy T. Mo tún wá fi history àti àgbékalẹ̀ church àti ọ̀rọ̀ Ọlọ́run àti ìnà ìrírí ti tèmi, mo tún wá fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ débi pé àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́. Mo ń wo fídíò yẹn báyìí ń sìn, mo wà nínú channel mi kí n lè sọ title ẹ̀ fún yín pé Easy T àti Mercy Chinwo, nítorí àwọn èèyàn yẹn wọ́n máa ń ní, mo ní Mercy Chinwo àti Easy T, pé kí ni ọ̀nà àbáyọ fún àwọn gospel artists, fún àwọn irú nǹkan báyìí. Mi tẹ̀lé mọ̀ pé irú nǹkan báyìí máa wáyé, èmi kàn sọ tèmi síbẹ̀ ni. Mo ṣàlàyé lọ́pọ̀lọpọ̀. Mo ní pé ṣe rí ministry of music, ó yàtọ̀ sí business of music. Mo dẹ̀ ní pé à ń manage artist, à ń ṣe brand management, à ń ṣe contract, à ń ṣe deal, wípé ó yàtọ̀ sí kán sọ pé lórúkọ Jésù, àti pé ìjèrè ẹ̀mí ó yàtọ̀ sí pé èèyàn ń pawó. Àwọn kìíní yẹn wọnú ara wọn, èèyàn gbọ́dọ̀ dẹ̀ fi làákàyè sí débi pé kò ní jẹ́ pé ẹni tó máa jẹ́ pé ìbànújẹ́ ló máa fi sin Ọlọ́run, àbẹ́ni tó jẹ́ pé àkànlọ́ há nígbà tó há ló ṣẹ̀ṣẹ̀ máa di alágbe, tó jẹ́ pé kò wá ní rí ràn lọ́wọ́, á máa wá ká lára. Ṣó ti yé yín? Ṣe rí, mo sọ sínú fídíò yẹn, mo ní nínú part 2 ẹ̀, mo ní Mercy Chinwo and Easy T, Tẹ́ bá fẹ́ lọ wá, kẹ́ lọ wo nínú channel mi, free expert tips on becoming a rich and independent gospel singer or instrumentalist. Èmi ò gbowó mọ́ lọ́wọ́ church, but life mi lálàáfíà, mò ń jẹun. Of course, music kan ni mo wà ní nísìn, mo máa ń ṣe àwọn oríṣiríṣi nǹkan, but ìgbà kan wà tó jẹ́ music yẹn nìkan ni mò ń ṣe, tí mo dẹ̀ ní band tí mò ń ṣe, tó yẹ pé màá já lọ́tún, màá já lọ́sì. So mo ní pé expert tips, mo give àwọn tips, àmọ̀ràn mi lórí bí ẹ ṣe lè di olówó, bẹ́ẹ̀ ṣe lè mọ́ dẹ́nu, bẹ́ẹ̀ ṣe lè dá dúró, yàtọ̀ sí pé ẹ̀ ń ṣiṣẹ́ fún church, débi pé church tẹ́ bá ń ṣiṣẹ́ fún, tẹ́ bá fẹ́ gbọ́ lọ́wọ́ wọn, ẹ̀ ní gba owó, torí èmi ò gba owó, mo dẹ̀ rí ṣe, Ọlọ́run dẹ̀ bùkún fún mi. So whether you are a singer or instrumentalist, mo tún wá sọ pé instrumentalists and church musicians, get a life. Ẹ mọ̀ nǹkan tó mean pé get a life? Mo ní plan and balance all the side of your ministry, pé kó ṣètò, kó fi jẹ́ pé o máa wá ètò sí, o máa balance ministry ẹ àti ẹ̀bùn ẹ, torí eléyìí tá à ń sọ pé à ń play music yìí, ẹ̀bùn Ọlọ́run ni. Skill ẹ, nǹkan tó mọ̀ ṣe, talent ẹ, Ọlọ́run ló fún ẹ, but ìpè yẹn náà, Ọlọ́run ló fún ẹ. Vocation ẹ, iṣẹ́ tó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan, iṣẹ́ tó ń ṣe, bó ṣe máa balance yẹn pẹ̀lú business side tó máa mú wọlé fún ẹ, tó máa gbóúnjẹ sórí table ẹ, àti bó ṣe máa san àwọn bills ẹ, you understand, pẹ̀lú làákàyè, pẹ̀lú ọgbọ́n àtinúwá àti ọgbọ́n Ọlọ́run. Nǹkan tí mo sọ sínú kíní ẹ̀ nìyẹn. Now ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn èèyàn sọ. Alibaba react sí nǹkan tí pastor yẹn sọ. Ó wá ṣàlàyé pé ní on the 21, okay, ó ní àwọn èèyàn mẹ́ta kan wà tí ìkan jẹ́ keyboardist, pé ó ń wá accommodation. Ó ń ṣàlàyé reason tó jẹ́ pé ó òun sọ títí ẹ̀ nísìn lórí nǹkan tí Lazarus sọ pé ẹlẹ́ṣẹ̀ ni ẹni tó bá ti ń gba owó lọ́wọ́ church, pé kò yẹ kán máa charge owó. Àwọn pásítọ̀ dẹ̀ ń jẹun lọ, wọ́n ń jẹun sápò, wọ́n dẹ̀ ń ṣe gbogbo oríṣiríṣi. Alibaba ní keyboardist yẹn wálé, ló wá ní kí church ràn òun lọ́wọ́, pé bóun ṣe ń lọ láti mainland lọ sí Victoria Island fún àwọn services òun, pé wọ́n ti da ẹrù òun síta nígbà tó òun rówó lé san fún oṣù 3. Eze ìkànnì yẹn, ìyẹn bass guitar nìyẹn ń play, wọ́n pè ní bassist, wípé ó farada suspension nítorí pé ó lọ play níta, church ò sanwó fún o. Wọn ẹ̀bùn tọ́lọ́run tún fún tó tún lọ rárá lọ dágbọ́n lọ play secular jazz band ni o, kò ń ṣe fuji, kò ń ṣe jùjú o, jazz ni wọ́n play o. Wọ́n ní pé ó ní láti fi church yẹn sílẹ̀ nítorí pé ńṣe ni wọ́n suspend ẹ̀, nígbà tí àǹtí ẹ̀ tó jẹ́ deaconess tó rọra sọ fún pé wọ́n máa lé, pé wọ́n máa ban ẹ̀ pátápátá ni, fúnra ẹ̀ ló wá fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ. Sami, ìyẹn lẹ́ni kẹta, ìyẹn jásíkú ni. Ẹnìkan òun sọ ń bẹ̀, Alibaba ní pé though details nǹkan àwọn bó ṣe details yẹn pé ó scarce, but ńṣe ni ó sọ sí ni lẹ́nu. So wá sọ pé gbogbo àwọn àpẹẹrẹ tóun give yìí yẹn Alibaba yìí, pé kóyàn ṣiṣẹ́ kó má sanwó, kẹ́nìyẹn ní bùkátà kó má lè gbọ́, kó ní bill kó má lè san, wípé nǹkan tó jẹ́ well manicured blackmail, bí ẹni pé nǹkan tí àwọn pásítọ̀ tí wọ́n máa ń tí bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ ní ọ̀nà tó jẹ́ pé wọ́n máa fi ń yí àwọn èèyàn wọ̀nyẹn lórí, tó jẹ́ pé wọ́n máa jẹ́ kí àwọn èèyàn rẹ̀ rò pé ẹni pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, bí ẹni pé wọ́n ń ṣe nǹkan tí ò dáa àbí nǹkan àìtọ́ sí Ọlọ́run ló fà táwọn èèyàn yẹn ṣe ń ní èrò yẹn, tí nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀. Ó ní pé nǹkan tó wá yanilẹ́nu ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ́ olórin ní church, tó bá lọ, tó jáde, tí wọ́n wá lọ ṣáà lọ tẹ̀lé ìran, tó tẹ̀lé ìran wọn, tó follow dreams wọn, tí wọ́n wá di star, pé àwọn church yìí, church tí ó sanwó yìí o, church tí ó ràn ọ́ lọ́wọ́ yìí o, church tí ò sí ń bẹ̀ fún wọn nígbà òjò, tí nǹkan tí wọ́n ní ìṣòro, church yẹn á tún wá sanwó láti pe àwọn èèyàn wọ̀nyẹn láti wá perform ní church wọn. Wọn dẹ̀ lè sanwó fún wọn gbà tó wà ní church wọn, lè ràn ọ́ lọ́wọ́, wọn tiẹ̀ béèrè owó wọn lè ràn ọ́ lọ́wọ́. So ìyẹn ni Alibaba ń sọ. Kí làwọn èèyàn wá ń sọ sí nǹkan tí Alibaba ń sọ? Ẹnìkan ní tó wáyé pé òun lè sọ story tòun, Uche Nnaji ní ẹni yẹn jẹ́ pé bóun ṣe work out ní church kan ní ó ti lé ní 20 ọdún sẹ́yìn, nígbà tóun serve ní Redeemed Christian Church of God kan ní Victoria Island, tó jẹ́ pé tó tí gbogbo èèyàn mọ̀. Holy_Ake sọ pé, ah, èwo ló jẹ́ rọ́ńbẹ̀ wípé ẹ máa pe àwọn foreigner, pa àwọn èèyàn tó bá wá láti ìlú òyìnbó àbí àwọn tó bá wá láti ta tó kì í ṣe ara church yín, ẹ sanwó fún wọn. Kí ló dé tẹ̀ ṣe firúfẹ́ báyìí hàn fún àwọn tí wọ́n fi ara sìn, tó fara jìn nínú church yín? Minjo Christian, Minjo Christian sọ pé òun náà nírú experience bákan náà. Ẹnìkan ọlá_baz, ó ní eléyìí tó bá jẹ́ pé eléyìí tó ń pera wọn ní ara Olúwa yìí, pé tó bá jẹ́ pé wọ́n ń ṣe àwọn musician, church choir àti artist dáadáa ni, wọn ò ní ní láti máa san owó ńláńlá fún àwọn tí wọ́n ń pè. Ó ní pé ẹ tọ́jú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú church yìí.
Rapo_Ọ̀ṣà, ìyẹn ṣàlàyé tó pọ̀ síbẹ̀. Ó ní pé ó ní pásítọ̀ kan ní abẹ́ Christ Embassy tó wá sí church yẹn, ní wá sí parish àwọn, pé pásítọ̀ yẹn jẹ́ zonal pastor, pé ó nídìí, ó fẹ́ upgrade ilé ẹ̀, pé ó fẹ́ bọ́ sílé tó tún ju tó ń gbé lọ, wípé àwọn pásítọ̀ yẹn dẹ̀ gbawó fún ní gbogbo àwọn branches tó wà lábẹ́ zone yẹn, pé máa yẹn ìṣe ló padà ra mansion o. Ó ní ṣùgbọ́n sister kan wà tó jẹ́ pé ó máa ń kọrin dáadáa, tó jẹ́ olórin ni. Ó ní tó gbàkigbà tó obìnrin yẹn bá ń kọrin, pé ẹ̀mí Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ gan. Ó ní ló bá lọ sọ fún pásítọ̀ pé òun nídìí owó, pé kò tiẹ̀ nídìí owó, lòun nídìí ìrànlọ́wọ́ torí òun níṣòro ilé tó ń gbé. Ó ní pásítọ̀ yẹn bá pè jáde ní àárín church, àárín service, ló bá ní gbogbo àwọn nawọ́ sí i pé kí Ọlọ́run pèsè fún bó ṣe máa rí owó rent ẹ̀. But ìgbà tí pásítọ̀ wá, tó jẹ́ zonal pastor, wọ́n dáwó fún ẹni yẹn. Gbogbo churches tó dẹ̀ wà lábẹ́ wọn ló dáwó fún, dẹ́ni pé ẹni yẹn wá ra ilé tó dájú tí ó ń wà tẹ́lẹ̀ lọ. Náà ẹnìkan tó pera ẹ̀ ní Michael Friso sọ pé, ah wẹ́, nǹkan tó bá bó ṣe wà líkì ló ṣe yẹ kó wà ń gbàǹjà o, wípé tí ọba yẹ pé ẹnì kan yé sanwó fún, ó ní pé òun ní kọ́ máa, ó ní pé let us not stop at pé kọ́ máa dúró pé àwọn church musician nìkan náà máa sanwó fún un, pé ó yẹ kọ́ máa sanwó fún àwọn èèyàn náà tí wọ́n ń tọ́jú àwọn ọmọ kékeré tí wọ́n ń jẹ́ kí wọ́n disturb, táwọn òbí wọn bá wà ní church, tó yẹ pé wọ́n máa wà níbi student service àbí kankan, gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe àwọn other things nínú church, àwọn tó ń ṣe media, àwọn tó ń ṣe script writer, àwọn tó ń ṣe photographer, àwọn tó ń ṣe professional skills nínú church. So ìyẹn ni ẹni yẹn sọ. Ṣe rí pé òun náà ti mú nǹkan míì wọ́n sí pé kó má jẹ́ pé àwọn pásítọ̀ yẹn nìkan ni wọ́n máa, àwọn tó ń kọrin nìkan ni wọ́n máa face. Now, kí ni Tìmí tiẹ̀ ń sọ náà? Ṣe wọn pé Alibaba, má gbàgbé, mo kí ẹ o Alibaba. Èmi àti ẹ amit ara wa ní náyè ìgbà yẹn, wọ́n pè ní Bensu ní Bendel State University, Bensu ní kó tó wá di kí náà ṣe ń pe kíní yẹn nísìnyí, mo tẹ̀ ti gbàgbé wọ́n ṣe ń pe school wọn yẹn sìn. Ó wá di Ekpoma. Ah, kí ni mo ti gbàgbé orúkọ school yìí ní Ekpoma ń sìn. So ní ọjọ́ yẹn lọ́hùn, ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ mi kan tó mọ̀ ẹ́ náà ni mo wá wò ní àdúgbò yín, mo ní Ujeme village lẹ́ni yẹn ń gbé ní opposite campus yín ní Edo State University nísìn ni wọ́n ń pe school yẹn yà. So Ambrose Ali náà ń pè báyìí sìn. So ó ní ọ̀nà onúgbò kan tá à ń gbà tá a bá ti kọjá express tó lọ sí Auchi yẹn, tí Auchi tí a máa gbanugbó yẹn wá sí ọ̀nà school ìgbà yẹn. I think you are, well, you are also an undergraduate. So ìgbà yẹn la meet. You are a very nice person. Àti bó ṣe craft ọ̀rọ̀ yẹn pé well manicured something, mo mọ̀ pé òmìnir lò gbogbo èèyàn ló yẹ kó ọmọ course tó ṣe, torí course ọ̀pọ̀lọpọ̀lọ tó máa ń ronú òun ló ṣe. So and bàbá ló jẹ́ ní àwùjọ yìí, ó dẹ̀ mọ nǹkan tó ń lọ. So bó ṣe fóun sí yẹn, ó tẹ́ mi lọ́rùn. Mo dẹ̀ rántí encounter tí mo ní pẹ̀lú ẹ̀ nígbà yẹn tí a jọ lọ ṣe event kan ní pavilion yín ní ọjọ́ tí à ń sọ ní ọ̀hún. Now, mo sọ yẹn torí pé kí àwọn ayé lè mọ̀ pé èmi náà máa lè bàbá rí ni. Very funny. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Tìmí Dakolo sọ. Àtún ríra lẹ́yìn yẹn mọ́ náà, lẹ́yìn kíkọ́ dẹ̀ máa rí Alibaba jẹ́jẹ́ mi tẹ̀ wọ́n máa rántí mi mọ́. Ẹ mọ èèyàn tó ti pàdé láyé ẹ̀. Anyway, so Tìmí ṣáà ti sọ èyí tó fẹ́ sọ. Tìmí sọ pé kí àwọn èèyàn kọ́ àwọn instrumentalist má máa jẹ́ káwọn pásítọ̀ yìí máa mú sí wọn lórí, torí tí wọ́n bá ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí, irú àwọn ọ̀rọ̀ yìí ni ò ń jẹ́ kí àwọn èèyàn lè ronú tààrà, tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà wọn kì í lè mú ọwọ́ dẹnu. Tìmí sọ pé báwo mo ṣe fẹ́ sọ sìn, báwo mo ṣe fẹ́ sọ ní Yorùbá? Ó ní ẹ jẹ́ kí ọmọ ẹ máa gba ẹ̀tọ́ yín, nítorí gbogbo studio session àti promotion tẹ̀ ń ṣe, ó cost owó. Ẹ ní ẹbí láti bọ́, ẹ ní rent láti san, ẹ ní orin láti fi síta. Ẹ yé jẹ́ kí àwọn pásítọ̀ yìí kan máa attack ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ tiyín. Bó ṣe wà spiritual tó pé èèyàn ń kọrin, tó ṣe jẹ́ nǹkan ẹ̀mí tó, ó ṣe jẹ́ iṣẹ́ ẹ̀mí, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ iṣẹ́ ti ara. Àwọn èèyàn, ó dẹ̀ ń sọ pé gaslighting, pé kí a máa rẹ́yàn jẹ ká máa fi hàn kó ní láti dúró. Ó ní tẹ́ ẹ̀ bá lè sanwó fáwọn èèyàn, ẹ máa rẹ́yàn jẹ ẹ̀dẹ̀ fi hàn, ẹ̀ lè jẹ́ kó máa rò pé bóyá ẹ̀ ń ṣe ní òre ni. Ó ní tẹ́ ẹ̀ bá ti lè sanwó fáwọn èèyàn, ẹ lọ àwọn choir member yín, ẹ sanwó fún wọn. Owó tẹ́ yẹ kẹ́ san fún gospel artist yẹn, ẹ san fún àwọn choir yín, ẹ rí nǹkan tí àwọn yẹn máa mú jáde. Anyway, ìyẹn nǹkan tí Tìmí Dakolo ń sọ. Ẹ jẹ́ kí èmi wá fi eléyìí kásẹ̀ ẹ̀ lẹ̀. Ṣe rí kí náà ń pè ní Levite gan? Ṣe rí àwọn pásítọ̀ yẹn, wọ́n máa pera wọn ní priest, àbí ṣebí inú Bible náà ti rí? Kò sí nǹkan tó ń jẹ́ priest nínú New Testament. Inú Old Testament náà ti mú wá sí New Testament. Tó bá tiẹ̀, ẹ jẹ́ ká gbà pé priest wà, because Jesus fúnra rẹ̀ Is the priest after the order of Melchizedek. Ẹ jẹ́ kí n take yẹn back. So priest náà ni, but ṣe rí gbogbo nǹkan tí kìíní yẹn gbélé tó dúró lé lórí Judaism ní gbogbo Old Testament, five books, Pentateuch yẹn, ṣé Pentateuch ni? It is actually on Judaism. Àwọn wa ni Levi? Àwọn Levi yẹn jẹ́ àwọn tí wọ́n jẹ́ ìkan náà àwọn ẹ̀yà 12 Israeli tí Ọlọ́run sọ pé ó yà wọ́n sọ́tọ̀ kí wọ́n lè máa ṣe kíni, kí wọ́n lè máa sìn ní inú ilé Ọlọ́run tó jẹ́ synagogue, kì í ṣe ẹ nínú, sorry, tó jẹ́ temple. Now, àwọn Levi yẹn, ẹ máa gbọ́ nǹkan tó ń ṣe o. Àwọn náà máa ń play music ní church, àwọn náà máa ń serve as gatekeepers àti guard, àwọn náà máa ń jẹ́ aṣọ́nà, àwọn náà máa ń ṣe kíkọ́ church, náà máa ń ṣe construction, náà máa ń ṣe maintenance fún temple. Àwọn ni wọ́n máa ń pèsè fún temple tó bá fẹ́, wọ́n máa ń pèsè ọrẹ tó bá fẹ́ ṣe ìpèsè ní church, kì í ṣe ọrẹ tó bá fẹ́ ṣe ìpèsè àbí ẹrẹ ẹbọ sísun táwọn yẹn bá mú ẹbọ wá pé wọ́n fẹ́ ṣe, torí gbogbo eléyìí church táwọn sọ pé ẹbọ ẹbọ, ẹ lọ kánú Bible, ọrẹ ẹbọ sísun, church gan ṣe ẹbọ, kì í ṣe church and this temple, torí ọ̀rọ̀ míì tó máa ń sọ ádà pé àwọn èèyàn ti lọ sínú ìṣẹ̀ṣe ni. Yorùbá ni ẹbọ tó máa ń ṣe, kì í ṣàsun, tó máa ń ṣe sísun ṣá, tó máa ń sun ẹran ṣẹ́ mọ̀, tó máa ń sun ẹran láti fi ṣe inú òórùn dídùn sí Ọlọ́run. Now, àwọn náà tún máa ń jẹ́ teacher, àwọn náà máa ń jẹ́ adájọ́, àwọn náà máa ń jẹ́ kí gbogbo ìlú ni wọ́n máa ń maintain ní gbogbo ìlú. Àwọn Levite nìyẹn. Ẹ wá wo bí Bible ṣe sọ pé kí wọ́n máa sanwó fún wọn. Ọlọ́run sọ nínú ìwé ẹ̀, Numbers orí 18, ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 33, ó ní pé ẹ mú gbogbo ìdá mẹ́wàá yín, ẹ kó gbogbo ẹ̀ fún àwọn ọmọ Léfì gẹ́gẹ́ bí kí ni inheritance, ogún títí wọn, fún iṣẹ́ tí wọ́n ń ṣe, bí wọ́n ṣe ń sìn nínú kí ni tent náà, in the temple ṣá. Ṣe ti understand? Ah, ẹ jẹ́ kí n wá Yorùbá version kìíní yìí, mi dẹ̀ fẹ́ kí fídíò ṣe kìíní. So àwọn Levite, àwọn olórin, àwọn tó ń ṣe gate man, àwọn tó ń ṣe, àwọn gan ló yẹ kó máa jẹ tithe church. Ẹ wàá mọ̀ kọ́ táwọn pastor ń ṣe. Àwọn pastor á sọ pé àwọn ni priest. Ṣe rí, orders méjì ló wà: order Levite wà, order priest wà. Màá máa ṣàlàyé léyìí ní ọjọ́ mi torí fídíò yìí ti fẹ́ máa gùn. So tó bá jẹ́ pé ẹnìkan wà tó yẹ kán sanwó ní fún church, àwọn olórin ni. Kan tó bá ń pásọ̀ òde òní tó bá lè máa jẹ ẹni tó bá ṣe di pẹpẹ gbọ́dọ̀ jẹ́ di pẹpẹ. Nǹkan tẹ́ bá rí, ẹ wí. Ohun tẹ́ bá rí, ẹ sọ. Ẹni tí ò bá yí, kó padà sínú Bible, kó padà sí foundation eléyìí tí mo fi hàn nínú Numbers chapter 18 verse 21 to 30. Èmi ò ní kí anybody charge. Èèyàn tó bá wò pé òun fẹ́ ṣiṣẹ́ ìjọsìn ẹ̀sìn Ọlọ́run, irú church tèmi ti ń ṣiṣẹ́ ń sìn, tí mo ti jẹ́ olùdásílẹ̀ ọdún 22 sìn, ó ti lọ sí 23 tèmi ti ṣiṣẹ́, èmi ò gba kọ́bọ̀ rí ń bẹ̀ o. The same way tí mi ò ṣe gba owó nígbà tí mo jẹ́ musician, tí mo ti ní degree ni o. Kí tó ní degree, wọ́n máa ń fún mi ní small small money, èmi náà dẹ̀ máa ń gba, máa ń pocket ẹ̀ o, máa ń shop, máa ń jẹun sápò díẹ̀ díẹ̀ o. But láti 20 something years tèmi ti jẹ́ olùdásílẹ̀, èmi ń ṣiṣẹ́ tèmi, mò ń kó yẹn lọ church ni. Mo ṣe wà lamẹ́kà tí mo níṣẹ́ òòjọ́ mi, tí mo ń hustle ayé mi náà, mo ń lọ sí church, mo ń join online all the time, mo dẹ̀ ń preach nígbà tí n bá lórí ọ̀fẹ́, and then mo fi owó mi support bíi pé missionary ni, mo ń send owó síbẹ̀. So ká bá sọ pé bóyá owó yẹn ló wọ̀ èmi lójú, mi ṣe pastor wọn ń gbé bọ̀, mi ò dẹ̀ jókòó sí dídá mẹ́wàá àbí anything àti ẹ̀gbá gbogbo yẹn mọ́ àdẹ̀gbà pé bóyá wọ́n ṣe first fruit. Láti àìmọye ọdún ni mo ti spot kìíní yẹn, tí mo ti rí pé kìíní yìí, nǹkan tó ń sọ ń pa yìí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó rí. So nǹkan tí mo kàn ń sọ ni pé àwọn pastor fẹ́ claim wípé àwọn ló yẹ kí àwọn náà jẹ gbogbo tithe anyway, but àfi ajẹmáfíà yó tó fúnni lóko dé ọ̀pọ̀ ẹ̀rọ ní tó bá ní káwọn instrumentalist, mi ní káwọn instrumentalist charge. Tèmi ni mo ti sọ yẹn. Even as a pastor, I don't get paid. 20 something years mo ń sọ yìí o, gbàgede ni mo wà yìí o. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé bóyá mo gbà owó lọ́wọ́ òun àbí mo kó wá sọ níbi tá a wà, iṣẹ́ wọn pé social media, àṣírí èèyàn ò bó ń bẹ̀. Mo wà ní YouTube, mo wà ní Instagram. Ẹ máa ń call èèyàn out ni, àwọn èèyàn lè call me out níbi tó bá yẹ pé nǹkan tí mo sọ pé kò rí bẹ́ẹ̀. Àwọn tó mọ̀ mí mọ̀ pé èmi ń dá sí ti Ọlọ́run. So mo kàn ń sọ ni pé ó níbi tí àwọn adé tó máa wò pé wẹ́ òun á Ọlọ́run á gbọ́ tòun. Èmi resign iṣẹ́ mi September 11 year 2000 ni mo resign iṣẹ́ mi as pé mo ń ṣiṣẹ́ permanently fún anybody nígbà yẹn tó mo fẹ́ ṣe ministry, kó tó di pé mo tún wá padà tún ṣe some other things. Àwọn ẹlòmíràn rò pé bóyá backslide ni, but the hustle is real. Ṣe mọ̀ kàn tí mo ń sọ nìyẹn. Music yẹn náà mo fi ń gbéra ńgbà yẹn, gbogbo consulting tí mo ń ṣe fún àwọn èèyàn káàkiri. So ó depend lórí individual, but kí pastor kan má make anybody feel guilty, káwọn yẹn náà má dẹ̀ wá sọ di commercial something. Ṣùgbọ́n pé bóyá àwọn lè fún ẹ pé ẹni tó ṣe é di pẹpẹ ò lè jẹ́ di pẹpẹ yẹn, ẹ pààrọ̀ ẹ o. Èmi sọ ti tèmi o, ó lè má spiritual létí yín o. Èmi ò wá bí láti wá spiritual létí yín, ṣùgbọ́n religion àti spirituality, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣó ti yé yín? Màá máa pàdé yín lórí eléyìí tó ń bọ̀.
And ó máa ṣòro láti pé kó yí àwọn èèyàn bọ̀. Kò sí bọ́bọ̀ ṣe ṣorí ní church o tí náà kí o ṣe àwọn tó dẹ̀ pé ó yẹ kán sanwó fún àwọn tó ń tọ́jú ọmọdé kankan. Ẹ tẹ̀ wá rí sọ, torí mo fẹ́ argue pẹ̀lẹ́ nìyẹn nínú English channel mi, but bó ṣe wà tó ṣe jẹ́ pé gbogbo àwọn tó bá ti ń serve nínú altar, ó yẹ kí wọ́n máa nínú church, nínú, sorry, nínú temple. Ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe yìí náà, àbọ̀dé Judaism, extension ẹ̀ ní Christianity jẹ́, torí púpọ̀ nínú nǹkan tá à ń ṣe ní Christianity ló jẹ́ nu Judaism yẹn láti mú ẹ̀sìn Abraham. Abraham kì í ṣe Christian. Isaac, Ọlọ́run Isaac lẹ́ ń pè, àbí Ọlọ́run Abraham? Ọlọ́run Abraham mímọ́, Ọlọ́run Isaki mímọ́, Ọlọ́run Davidi mímọ́, Ọlọ́run Jacob mímọ́. Gbogbo àwọn yẹn, wọ́n ṣe Christian o. Judaism ni wọ́n ṣe rí. Tá a bá ní ká pélé, ká tú, ká pieces ẹ̀, púpọ̀ nǹkan tá a gbé sórí ní Christianity kò nítumọ̀. A ń láti wà ká ṣòótọ́ pẹ̀lú nǹkan tá à ń ṣe. Nǹkan tó bá ti rọ̀ wá lọ́rùn, àlọ́mú ní New Testament, à import ẹ̀ wá. Christianity ò bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀ǹtí tí Jésù tó ti lọ, tó ti gòkè rí ọ̀run, tó ti lọ bá bàbá, tó ti jókòó sọ́wọ́ ọ̀tún, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Ṣó ti yé yín? But ibi tí Bible ní ìwé Old Testament àti New Testament, ṣe ti understand? Old yẹn, inú ẹ̀ ní àti ní lẹ́yìn yẹn ni New ti jáde. Jésù òun nípìnlẹ̀ṣẹ̀ New Testament, but Jésù gan fúnra rẹ̀ ó jáde, ó níbi tí Jésù ti jáde. Gbogbo àwọn tá à ń dárúkọ wọn mọ́ Christian yẹn, wọ́n ń ṣe Christian. Abraham, Ọlọ́run Abraham, anyway, ẹ ṣáà jẹ́ ká gbé ìwé yẹn lẹ̀. But nípasẹ̀ wọn náà, through Judah, òun náà ni Jésù bá wà. Ṣe understand? So àwọn kìíní yẹn wọnú ara wọn. So kí any instrumentalist má fi pé bóyá kíni ẹ̀yin náà, ẹ má lọ, kẹ má lọ shine, kẹ má lọ ran, kẹ má lọ, kí ni wọ́n máa ń sọ náà, pé kéèyàn lọ pé kéèyàn open eyes, kẹ wá lọ máa ranjú mọ́ àwọn pastor. No, ẹ̀yin náà ẹ wá ṣẹ́ ṣe. But ẹni tó bá ń ṣiṣẹ́ ní church, kó jẹ́ pé níwọ̀ntúnwọ̀nsì. But ẹ̀yin pastors, ẹ rántí láti ṣètọ́jú àwọn tó ń ṣiṣẹ́ nínú agbo Ọlọ́run. Àwọn pastor kọ̀ọ̀kan ṣe o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ pastor, majority ni ò ṣe. Ṣé ti bá mi subscribe? Ẹ bá mi tẹ̀ sójú ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. A tún máa sọ̀rọ̀.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.